Orí kó Donald Trump yọ lánàá o. Ẹ̀yin èèyàn, wọ́n wulẹ̀ fẹ́ pa Donald Trump yányán ni o. Wọ́n fẹ́ yanjú ẹ̀ tán yányán. Wọ́n fẹ́ pa Donald Trump o. Orí kò yọ lánàá. Ah! Orí kò yọ o. Díẹ̀ báyìí ló kù, wọn bá yanjú ẹ̀ tán yányán ni. Àfi bẹ́ẹ̀ ni pé wọ́n ti plan kinní yẹn, wọ́n ti plan gbogbo ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbéṣẹ́ yẹn jọ lọ́kọ̀ọ̀kan léjèèjì. Ọpẹ́lọpẹ́ àwọn secret service agent wọn lánàá òde yìí. Ah, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ò bá ti tẹ́wọ́ gba Donald Trump o. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ dábọ̀, ẹ súnmọ́ bí o. Ẹ tún wá fetí gbọ́ nǹkan o, nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná. Bẹ́ẹ̀ ni, ní Washington Hilton Hotel tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn-ún, wọ́n ní pé wọ́n ń ṣe ayẹyẹ kan ní o, White House Correspondent Dinner ní ayẹyẹ tí wọ́n ṣe lánàá, ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu níbi tí àwọn èèkàn nínú ìlú, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn amòfin àtàwọn tó jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Donald Trump, ìyún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, gbogbo wọn pátápátá ni wọ́n péjú, ni wọ́n pèsè. Fọ́nrán yẹn lẹ́ ń wò sálẹ̀ yìí. Wọ́n wà níbi dinner yẹn tó wọ́n ń ṣe wẹ̀jẹwẹ̀mu wọn. Lójijì ló ní ọ̀gbẹ́ni kankan sáré, ó kàn sáré wọlé ni. Ṣẹ́rọ́ ọ̀gbẹ́ni tó sáré wọlé yìí, òun àtàwọn secret agent wọn, èyí ò secret service agent, wọ́n jọ mú nǹkan lẹ̀ o. Kódà wọ́n dojú ìbọn kọra wọn ni. Wọ́n ní ẹnìkan ń bẹ́nu wọn tí ọta àbọ̀n bá lánàá. Wọ́n sáré gbẹ́ nìyẹn dùgbẹ̀dùgbẹ̀, wọ́n sáré gbé lọ sílé ìwòsàn ni. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ara ò tí ì yá o. Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n ń tọ́jú ẹ̀ lọ́wọ́. Kí wá ní ìgbésẹ̀ tí àwọn secret service agent yìí, kí ni wọ́n gbé lánàá, àti wípé ṣé wọ́n rí Donald Trump mú àbí wọ́n rí mú? A orí kò yọ lánàá o. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń like fídíò yìí, kẹsì máa bá ń pín káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bó síasíà, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ní ká bá yẹn bó káàkiri tààràtààrà. Ọ̀gbẹ́ni yẹn ẹ tó yìn àwọn èèyàn ń bọn, tó lọ da party wọn rú, tó fẹ́ pa Donald Trump, òun lẹ́ ń wò ń sàlẹ̀ yẹn, òun lẹ́ ń wò yẹn. Cole Thomas Allen ni wọ́n pe orúkọ ẹ̀. Tẹ́ bá rà àwọn ohun ìjà ogun tí wọ́n bá lọ́wọ́ ẹ̀, wọ́n ní bó ṣe ń bá shotgun ni wọ́n bá handgun ẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀bẹ lónírúurú tó jẹ́ pé ó ṣàfẹ́ fi fáìn wí ara ẹ̀ láti penetrate, láti wọlé síbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu yẹn. Ìyún White House Correspondent Dinner tí wọ́n ṣe lálẹ́ àná ni o, Saturday àná òde yìí níṣẹ̀lẹ̀ àbàmì yẹn ló wáyé ní Washington Hilton Hotel lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ah, kí lohun tó rí lọ́bẹ̀ tó fi waru ọwọ́? Kí nìkan tó gbẹ nìyẹn rí tó fi di pé ó ṣà ń wo kòkò mọ́ ọ̀rọ̀ Donald Trump? Bẹ́ẹ̀ sì ni wọ́n ní ayẹyẹ wẹ̀jẹwẹ̀mú yẹn pé Donald Trump fi gather àwọn èèyàn ẹ̀ ni láti fún wọn ní update nípa bí ogun Iran bó ti ṣe ń lọ lọ́wọ́. Kọ́lọ̀ má jẹ́ ká ṣe ayẹyẹ wẹ̀jẹwẹ̀mú dáràn. Ayẹyẹ wẹ̀jẹwẹ̀mú ni Donald Trump fẹ́ ṣe lánàá òde yìí tó fẹ́ di nǹkan míì mọ́ lọ́wọ́. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí gbẹnu tán, ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ. Tabaníkà wo ọ̀rọ̀ yìí dáadáa, láti ìgbà tí wọ́n ti ń jẹ ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní nǹkan bíi 150 years ago báyìí, àwọn ààrẹ bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti gbọ́ wípé wọ́n padànù nípa àfọ́náfọ́nsu tí wọ́n assassinate wọn, wọ́n yanjú wọn ní o nígbà tí wọ́n sì wà nù ọ́fíìsì. Kò kí ń ṣe pọ́lọ́jọ́ dé, wọ́n pa wọ́n ni, wọ́n sì kú tú ẹ́, wọ́n kú tú ẹ́. Ẹ jẹ́ máa dárúkọ wọn fún yín. Wọ́n ní Abraham Lincoln, ó ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pa. Wọ́n pa bàbá yẹn ni o, kò kí ń ṣe kú Ọlọ́run ló pa á. Kí lohun tó ṣe? Torí kí ni ti fẹ́ dàbí custom lórílẹ̀-èdè Amẹ́ríkà, àfi bẹ́ẹ̀ ni pé nǹkan míì wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń bínú Donald Trump. Ṣé bọ́kàn tiẹ̀ ṣe ń bá oríṣiríṣi àwọn orílẹ̀-èdè tí ń bá wọn jà lọ́tún, tí ń bá wọn jà lọ́sì? Ẹ wo bó ṣe wá ju bọ́ǹbù sórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Kérésìmesì lọ́dún tó kọjá lọ́hùn ní 25th of December, lọ́jọ́ táwọn èèyàn ń ṣayẹyẹ ayẹyẹ ọjọ́ ìbí Jésù tí wọ́n ń ṣe lọ́wọ́, ó sì ju bọ́ǹbù sáàrin àwọn bandits. Báwọn kan tiẹ̀ sọ wípé kì í ṣe bandit ní igbá kan ní àwo kan ní ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n kọ́kọ́ pa, Abraham Lincoln, lọ́dún 1865 ni wọ́n yanjú bàbá yẹn. Ẹni kejì tó tún jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n tún pa, James A. Garfield. James A. Garfield lórúkọ ẹ̀. Wọ́n pààyàn tiẹ̀ ní ọdún 1881.
1981 ni wọ́n pa òun títí ẹ̀. Ẹni kẹta tí wọ́n tún pa tó tún jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Williams McKinley, ọdún 1901 ni wọ́n pa òun títí ẹ̀. Wọ́n yanjú ẹ̀ tán yányán. Ẹni tó wá jẹ́ lẹ́ẹ̀kẹrin òun ni John F. Kennedy. Àwòrán ọgbọ́n lẹ̀ ń wọ́n sàlẹ̀ yẹn o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ìgbẹnu tán. Ọlọ́run ló yọ Donald Trump lánàá. Orúkọ tiẹ̀ náà ò bá wà nù àwọn list orúkọ yìí, torí tó bá jẹ́ pé ọ̀gbẹ́ni tó sojú wòkòwòkò yẹn òun lè rí tí wọ́n di apá ẹ̀, wọ́n bọ́ ṣòkòtò ẹ̀, wọ́n bọ́ ọgbẹ́ aṣọ ẹ̀ tán ni o, wọ́n di owó ẹ̀ mẹ́yìn. Ẹ wá wọ̀pọ̀lọpọ̀ àwọn weapon tí wọ́n bá lọ́wọ́ ẹ̀ lánàá. Kí ló ń kó ọ̀bẹ? Kí ló ń kàdá kó bọ́n wá ṣe? Ó sí lára àwọn agbófinró tí ń ṣọ́ Trump látún lọ́sì. Kí ló wá ṣe níbẹ̀ yẹn? Ẹ wọ́n ní wọ́n ti lọ tì mọ́lé báyìí, wọ́n ti lọ tì mọ́ gàlò. Ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́, ó gbúdọ̀ sọ o, torí Ọlọ́run ló kó Donald Trump yọ lánàá òde yìí. Ẹ̀yin èèyàn, máa play fọ́nrán yẹn fún yín, tẹ́ farabalẹ̀ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, torí lè ó gbẹnu tán. Ah, kí nìkan tẹ́yìn rí sílẹ̀ yẹn? Máa bá ń comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bó síasíà, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ní kẹ́ máa bá mi bó káàkiri tààràtààrà láì dé ìnà pẹ̀nu. Ẹ yẹ sáré play fọ́nrán yẹn fún yín, kẹ́yìn náà farabalẹ̀ gbọ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bọ́rọ̀ ti ṣe jẹ́ gan ní pàtó. Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà, ẹ kú kalẹ̀.
Lieutenant Hudson, you monitoring this area?
Here it comes up.
Go for
Shall I post it as soon as he passed down that?
18, go for Down.
Yeah, posting
Katie, do you have all your stuff?
I'm fine. So.
Stand by. Yes, sir. Go to your right. Go to your right.
Floor, got it?
No.
Scooch over. It's like right silver floor at the top of the stairs.
Yeah, I got
Got it. Jesus Christ. Sorry.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé.
Ìwọ ọmọkùnrin tí ìyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le. Ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí. Ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa. Ìwọ tátọ̀ rẹ ń sàn tí ò kí tó láti dọmọ. Ìwọ ọkùnrin tára rẹ ò le. Ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde. Ìwọ ọkùnrin tátàn rẹ ò dúró déédéé. Ìwọ ọkùnrin tó ń retí ọmọ. Ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó. Ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.